Èèyàn burú. Ìwà èèyàn ni ó jáyọ̀ kún dẹ́niyàn èèyàn o. Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn ó lágbára. Àpálára ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn kò yẹ nìkan o. Àṣírí láyé o.
Kí lorúkọ ẹ̀?
Fúnmiláyọ̀ ni.
How old are you?
17.
Kí ló wà láàrin wa àti bàbá ẹ̀?
Bọ̀dá mi.
Alfa. Ìyá ẹ̀ ò fẹ́ kọ̀.
Kò fún mi kọ́ọ̀pù, ẹ mọ bóyá máa ń ṣe náà. Wọn ò fún mi kọ́ọ̀pù.
Wèrè ni ìyá ẹ̀ bóyá máa ń ṣe nìyẹn. Ìwọ̀n kan tó máa ṣe.
Ẹ.
Bá mi wo wájú mọ́tò yẹn.
Ok.
Ètò máa ń gbọ́wọ́ sí ẹ̀. Wàá rí kọ́ọ̀pù bẹ́ẹ̀ bá mu wá.
Ẹ bá mi ṣe. Sáyẹ̀gẹ́. Òun ní bá wa.
Ṣé jà àgbà ẹ wọ́n máa lọ́ǹtì ẹ̀ kí tó lọ máa yọjú sẹ̀.
Sáyẹ̀gẹ́, mo rí owó kan nu mọ́tò sẹ́yìn lẹ́ni ni. Báwo ló yẹ jẹ́ náà?
Wèrè ní ẹ̀yìn.
Ah.
Báwo ló yẹ papọ̀? Lọ mú kọ́ọ̀pù wa, ó ṣe wá ranjú mọ́ owó lówó.
Bàbá, ẹ wo ẹjọ́ náà, ẹ ghetto yìí ti sùn mí, ẹ ṣàánú mi náà, ẹ ṣáwọn kò ti pẹ́ à mi kéré nu ayé, ẹ gbé mi débẹ̀, yẹ kí n mọ bó ṣe ń lọ.
Kí n gbé ẹ débẹ̀.
Ẹ.
Kí ni ìtumọ̀ ẹ̀ kí n gbé ẹ débẹ̀? Ń bọ̀ lọ́wọ́ ajọ́ ń gbé wa lọ.
Ẹ wò á mọ bó ṣe ń lọ fún yín tẹ́lẹ̀, ò gbà wọlé ṣe ra mọ́tò.
Òun ṣọ̀gbèsè ayé mi.
Ẹhẹ́n là, ìgbà wo lẹ ṣe ra mọ́tò? Bí báyìí náà láti máa ń rí yín, tẹ máa jókòó, tẹ máa káwọ́ lé wọ́. Ẹ jẹ́ kí n mọ bóyá ń lọ ẹ ṣe.
Kí yẹn ṣe. Mọ bóyá ń lọ bí ti báwo kí ló dé mi àjẹ́ òun mọ́mọ́ ohun tó ti ń sọ mi tẹ́lẹ̀ ni.
Bàbá, ẹ ṣe nọ́mà, mi kéré nu ayé.
Ọmọ eke ni ẹ jàre.
Mi sọmọ kékeré ẹ̀gbọ́n, àtìgbà tẹ ti wà lábẹ́tẹ̀, ó ti pẹ́ tẹ ti mọ̀ mí náà. Ẹ wọ́n kàn ń fi lọ́kùlọ̀ lọ́yàn káàkiri, èèyàn kàn ń ṣe nǹkan tí ò dáa kiri. Ẹ ṣàánú mi náà.
Ebo tó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Yẹ àgbàlagbà ta ó yàtọ̀ ságbàlagbà ghetto, títí yàtọ̀ síra wọn.
Bàbá, ẹ fi lé mi lọ́wọ́, màá tọ́jú ẹ̀.
Ẹ tí bá fi lé ẹ lọ́wọ́ ńkọ́?
Màá tọ́jú ẹ̀ o, màá tọ́jú ẹ̀ gan.
Tọ́ bá ń bọ̀ ńkọ́?
Wọ́n lè ka mọ́ mi lọ́wọ́.
Wọ́n ní ká mọ́ ẹ lọ́wọ́.
Wọ́n lè ka.
Àgbà yìí ẹ ò ń sọmọ kékeré mọ́, ó gbé mi tí àbáyé ọmọ ní ẹ jẹ́ síbẹ̀ gbà yìí ọ̀ya máa lọ, màá ṣiṣẹ́ lórí yẹn, màá kàn sí ẹ.
Ọ̀yá nà. Bàbá, mi lè lọ o, mi lè lọ. Tó wà ní mọ́tò yẹn àjọ máa pín ní, ẹ fún mi tèmi bẹ́ẹ̀.
Ṣó yá wèrè ni? Kí ló kàn ẹ́ pẹ̀lú owó olówó?
Owó olówó lè gún ná.
Ọmọdé tó bá fura sí ẹ wàá jalè o.
Sẹ́yìn jalè.
Bóyá fáyẹn ó yẹ kí ọpọlọ ẹ ti máa jí, bẹ́ẹ̀ kó ti máa gbé ẹ débẹ̀, wàhálà ẹ̀ kò dùn mọ́. Olóyìnbó ní smokers are liable to die young. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo àsọtẹ́lẹ̀ ò kì í parọ́ ní arọ tó bá gbọ́n. Ṣùgbọ́n tá a bá fà á, ó máa ń jí brain wa, ó máa ń gbé wa débẹ̀. Òun la ṣe fà á.
Inner room mi lélẹ̀. Ibi tí mo ti máa ń decide fate àwọn èèyàn ló wà yìí. Ó sì yẹ bẹ́yẹn. Kí lélẹ̀?
Ìbọn.
Orúkọ wọn náà máa ń pè ní street.
Ẹrù lélẹ́yìí náà.
Ó dá mọ̀.
Mo dá mọ̀.
Ẹrù. Tó ti yìn rí.
Mo tí ì yìn rí o, but mo dá mọ̀.
Ẹja
Ọmọọba.
ó lè kéré lójú, mọ́ ó tóbi síkùn gan-an. Inú trenches ló ti ṣe gbogbo ìgbésí ayé ẹ̀. Ojú ẹ̀ ti rí gan.
Ṣé lọ́mọ iná?
Gbogbo nǹkan tójú èèyàn rí lójú ẹ̀ ti rí.
Ọbẹ̀ kí n wá ọgbọ́n ọgbọ́n ogun.
Ó gbọ́n.
Ogun.
Ok.
Àṣírí láyé o.
Wọ́n sọ pé ó gbọ́n.
Bí mo ṣe mú ẹja nìyẹn mà.
Irú iṣẹ́ wo lẹja ń ṣe? Àti pé kí ni nǹkan tí ẹ máa ń fìbọn ṣe?
Mi ò mọ̀. Èmi ṣẹ̀ join wọn ni.
Ó ṣẹ̀ṣẹ̀ join wọn.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́ni ká wá tì. Ibo ló ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn?
Mo lọ jẹun ni. Bí mo ṣe ń padà bọ̀ ni mo bá òkú ẹja nílẹ̀. Níbi tẹ̀sí rẹ̀.
Look you, young lady. Ojú mi dáadáa. Tó bá sọ òótọ́ fún mi, mo lè ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ tó bá parọ́ fún mi, I will deal with you. Tí mo bá dé ṣetán pẹ̀lú ẹ, àti nǹkan tó ṣe, àti nǹkan tó ṣe, gbogbo ẹ̀ ló máa máa ká bọ̀rọ̀bọ̀rọ̀. So you better get ready to tell me the truth, okay? Okay?
Kò sí ṣe máa pẹ́ títí tí àṣírí òní padà hàn fàyè rí. Màmá ṣèkà ọ́. Màmá sọ pé búrẹ́dì ẹ̀dá mi lọ́gùn nù. Màá fọ́ lẹ́yìn. What goes around surely comes around. Màmá ṣe lọ́gùn màmá o. Máa lọ bá lọ àbọ̀ padà bọ̀ o. Kò sí bá ṣe lè pẹ́ títí. Àṣírí á tú síta gbangba lọ́jọ́ kan o. Ẹ wáyé lóde mi. Ẹ wo bí ọ̀rọ̀ ń bá yọ yóò ẹ̀ráyé lóde. Kò sóhun kọ̀kọ̀ tẹ́dá lè ṣe.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù. Ọlọ́run á foríjì òkú ọ̀run. Ẹ pẹ̀lẹ́ mà. Madam, àti State Police Station ni a ti wá. A kàn fẹ́ béèrè ìbéèrè díẹ̀ lọ́wọ́ yín ni. Kí ni nǹkan tẹ́ lè ṣe lálàyé fún wa nípa ikú tó pa ọkọ yín?
Ọ̀gá ọlọ́pàá, ẹni tí ọkọ ẹ̀ ṣẹ̀ kò wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́. Ẹ bá tẹ̀ ní ìrọ̀rùn láti béèrè, ó ní àyè ìṣe. Ọ̀rọ̀ kan lè tún wà tàbí ọ̀rọ̀ béèrè lọ́wọ́ ẹ jọ̀ọ́ má bínú.
Kò sí wàhálà, bàbá. Kò ń ṣe pé àwa náà fẹ́ máa disturb madam. I understand pé ọkọ wọn ṣẹ̀ kú ni. But at the same time, a gbọ́dọ̀ ṣiṣẹ́ wa bí iṣẹ́. Torí ẹ̀ la ṣe wò pé okay, àwọn nìkan náà ni wọ́n wà ní best position láti ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ nípa ikú ọkọ wọn. But it's fine, it's okay. A máa fún wọn ní time. A padà wá láti wá ṣiṣẹ́ wa. Ẹ pẹ̀lẹ́, madam. Just take heart, okay?
All right, sir.
You go take ₦100 like that, me I no get you.
Excuse me, excuse me, excuse me. Ẹ ràn.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀dọ̀ Mr. Adétọ́lá lẹ lọ?
Bẹ́ẹ̀ni.
Mr. Adétọ́lá tó ṣẹ̀ ṣaláìsí.
Bẹ́ẹ̀ mà, ṣé kò sí problem?
No, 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 not at all. Ẹ jọ̀ọ́ máa, báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Ah, secretary wọn ni mí.
Oh, okay. Kí ni nǹkan tó lè sọ nípa ìrìn àjò ọ̀gá ẹ̀ lánàá tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀?
Mi ò lè sọ nǹkan kan ní pàtó because weekend lànà, a dẹ̀ kí n ṣiṣẹ́ ní weekends.
Okay. Níwọ̀nba ìgbà tí ìwọ ti ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá ẹ̀, irú èèyàn wo ni ọ̀gá ẹ̀ jẹ́? Àti pé kí ni àwọn nǹkan kan tó mọ̀ nípa ẹ̀?
Ọ̀gá mi jẹ́ onísùúrù èèyàn, wọ́n ń ṣe oní wàhálà, wọ́n dẹ̀ wà very straightforward. So, nǹkan tí mo lè sọ nípa wọn nìyẹn. And everybody in the company knows that.
Ọ̀gá ẹ̀ ò kì í báyàn fa wàhálà.
Yes.
Àmọ́ téèyàn kan bá wá ń bá ọ̀gá ẹ̀ fa wàhálà ńkọ́? Ṣé o ṣàkíyèsí at any point in time bóyá èèyàn kan bá ọ̀gá ẹ̀ fa wàhálà àbí àwọn àti èèyàn kan wọ́n jọ ní gbọ́nmi sí omi ò tó àbí bóyá bí ìjà bí aáwọ̀ láàárín àwọn méjèèjì?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀gá mi ò kí ń bá anybody fa wàhálà. Gbogbo wa tá dẹ̀ ń bá wọn ṣiṣẹ́ la mọ̀ pé wọn ò ń ṣe oníwàhálà èèyàn. Mi ò sure pé àbí okay, there is this lady tó máa ń wá, and each time tó bá wá sí ọ́fíìsì wa, mood ọ̀gá máa ń change, wọ́n máa ń ní mood swing gan tó jẹ́ pé èmi gan ti dá sí rí tí mo ti bá wọn, tí mo ti béèrè lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò sí anything. But mo suspect pé nǹkan kan wà láàárín lady yẹn àti ọ̀gá mi.
Kí lorúkọ ọmọ náà?
Fúnmi. Yes, Fúnmi.
Fúnmi.
Yes.
Ṣó dá mọ̀ tó bá rí?
Dáadáa.
Wojú ẹni tó dúró dáadáa. Ṣé ẹni tó ń sọ ni?
Òun náà ni. Àmọ́ra dáadáa. Ó mọ̀ mí. Àbí? Ó mọ̀ mí, èmi náà mọ̀. Ó mọ̀ sí.
Who is that?
Ẹ kálẹ́ sà.
You're short, I can't see your face. Who is there? Who is there?
I'm here. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé? Good evening. Ẹ kálẹ́ sà.
Who are you?
Ẹ jọ̀ọ́, Sister Kúnbi ni mo béèrè sà.
Who is Kumbi?
Number 18A. Àwọn náà fún mi ní àdírẹ́sì bíbá yìí.
This is my house. And I'm the only one in this house present. So, there is no one bearing Kumbi in my house. I don't know any Kumbi. When you get to the junction, ask for Kumbi.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ṣé mo kàn lè sáré charge phone mi for a while kí n tún try number wọn, kí n kàn try number wọn bóyá ó máa lọ? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Like pé ilé mi jẹ́ business center tó ti charge phone.
No, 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 sir.
Just for a while.
Will you get out? Go out there and look for your Kumbi.
Please, ẹ jọ̀ọ́, ẹ má.
At the count of four, tó o bá jáde síta, you are in problem.
I just want to charge my phone.
Lọ wá Kumbi ní anywhere. Leave there before I call police to arrest you. Straight.
Can I come in?
Is it charging now?
Bẹ́ẹ̀ni sir, ó ti ń charge. Ẹ ṣé gan sir.
Where you coming from?
Actually, àti Ìjẹ̀bú ni mo ti ń bọ̀. Ọ̀rẹ́ sister mi ló bá mi ríṣẹ́ s'Èkó, náà ṣe ní kí n máa bọ̀ l'Ékòó.
Oh, that's great. Iṣẹ́ kí ni ẹ̀?
Mi ì tí mọ̀ o, but ìgbà tó jẹ́ pé àwọn náà fún mi ní address ni mo ṣe bọ́ sọ́nà. Mo dẹ̀ ti ń try number wọn bí mo ṣe ń bọ̀ títí tí fóònù mi fi kú.
That's good. But phone yẹn ti charge wa rẹ.
Ẹ ó ti charge díẹ̀. Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ̀yin nìkan lẹ wà nínú ilé?
Ah, mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan tá a bẹ̀, ṣé brain ẹ ò máa ń kò máa ń tètè pick nǹkan ni? Are you dull? No. Oh yes. Well, presently I'm the only one in the house before you came. Now we are two in the house. And very soon, ìwọ máa lọ, ó máa tún kú èmi nìkan ló lè bí. Mo fóònù ẹ pẹ̀lú ẹ̀ ń sìn, kó máa lọ ń sìn, mo fẹ́ tilẹ̀kùn, I want to sleep.
Ẹ jọ̀ọ́ sir, bó tiẹ̀ jẹ́ guest room yín, ṣé mo lè sùn mọ́jú?
What? Ṣebí jẹ́ hotel? Guest room ta ni?
Ẹ jọ̀ọ́ sir.
You know why I like you? O bold gan, máa ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde. A lot of people wọn ní lè sọ ọ́. Wọ́n máa sọ nǹkan tí wọ́n fẹ́. Ó lè máa jẹ́ kí wọ́n lose a lot. Torí kò sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde, ó bẹ̀rù. Yeah. I can't sleep in all the rooms lẹ́ẹ̀kan ṣoṣo. I have one here, I have three upstairs. You know, ojú ló ń rojú ṣàánú. Go here and there and sleep.
Oh, thank you so much. Thank you so much.
Going downstairs. Woo, woo, woo. I have my own room upstairs. Alpha. Alpha.
Sir?
Alpha. That's the room there.
Oh, thank you, sir.
And if you need anything, that's the kitchen there. That's the kitchen there. There's a toilet in your room if you want to take anything. Are you hungry? Are you sure you need anything? If you want anything, if you want to eat, that is the kitchen there.
Àìfura onílẹ̀, àìfura onílẹ̀ o.
Go there, get something
Òun ló ń jẹ́ kó lè kó la.
to eat.
Ayé fúnra o.
Yeah.
Àìfura ọmọdé ló ń jẹ́ kọ́mọdé jẹ̀bi o. Ẹja ò mọyì ara ẹ̀ nínú
Sorry, sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí tó wà?
Well,
Yes, sir.
so what should be in that room?
Mo ti check everywhere, mi ò rí anybody.
Just now, you're so fast. Okay? Now coming back. Jẹ́ kí n wo where I will get to where I come from.
Okay.
What's that? What's that your name again? Small girl. Small girl. Open the door. What? Ah, no, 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 no. What is all this? Gba tó wẹ̀ kó rún mọ́ra. What is all this? Tó bá tiẹ̀ tí rí tó wẹ̀, duvet wà ń bẹ̀, you can just wrap yourself with duvet. Ṣómi wà nínú toilet yẹn. What is it? What? What? What is it? What? No, wait, wait. No, what do you want? Oh, no. What do you want?
Kọ́lọ́run máa jẹ́ àlùgùn dẹ̀. Nítorí wọ́n ń ṣọdẹ o. Èèyàn ń ṣọdẹ èèyàn kiri o.
What? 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 Nídìí kankan gate lálẹ́ àná. Èmi àti ẹjọ́ sọ̀rọ̀ sí ti room. Mo mú towel. What? What? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Hello? Hello? Mo mọ lédè náà. Mo lè rántí very short. Hello? Hello? Oh, no, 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 no. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Definitely, a ò lè ní problem pẹ̀lú ẹ̀. Mo ní mo ti ní consent mates already, wọ́n dẹ̀ ti ṣe. So, hold on. Yes? Who is that?
It's me, sir.
Okay. Okay, Larry, níbo ló máa wà nírọ̀lẹ́? Ẹ jẹ́ kí n rí. Títí 7 ló yẹ kí n débẹ̀. Àti 7 p.m. máa débẹ̀. Yeah. Okay. Alpha.
Oh, this is the file, sir.
O sure pé o ti correct gbogbo nǹkan tó yẹ kó correct mẹ́?
Yes, sir.
Àtúnṣe nǹkan tí màá tún yẹ̀wò tí màá tún dẹ́ padà pé kó lọ ṣe nǹkan kan bẹ̀ o.
Mo ti ṣe correction mi. Ẹ check it lónìí.
Náà ló wà lọ́wọ́ mi. Mo lè sure pé o ti ṣe.
Yes, sir.
Okay. Màá go through it, màá get back to you.
Okay, sir. And a lady is here to see you, sir.
What is that?
Fúnmi, sir.
Phone.
Yeah.
It's phone. It's phone. Ṣé o nìkan ló wà?
Ẹ òun náà nìkan.
Okay.
Jẹ́ kó wọlé.
All right, sir. Hello. Can I sit?
Sit down.
Thank you.
Sorry, what is going on? Who are you? Because me understand. Mo lè dìde mo ń wá ẹ káàkiri everywhere.
Yeah! What? What is it? So, jẹ́ kí n tún wò. Òun record mi.
I know you wouldn't want to see this online, right?
Definitely, báwo ló ṣe máa gbé sórí social media náà? Kí ló dé láti ṣe? Who are you? Ta ni ẹ́? Ta ló ń rán ẹ sí mi? Kí ló ń ṣẹlẹ̀? Are you sick?
Mr. Man, calm down. Calm down. Hope you know this is your office. So just calm down.
Ẹ wọn náà ni mo ṣe bí ẹ lè kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Jẹ́ kí gbogbo nǹkan tó mi no, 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 o ò lè kọ́ kọ́kọ́ sẹ́. What? ₦10 million.
My phone number is there.
Bobby, come back here, come back, come.
Kọ́lọ́run máa jẹ́ àlùgùn dẹ̀.
Okay.
Nítorí wọ́n ń ṣọdẹ o.
Ó yá, bọ́lẹ̀ nínú mọ́tò. Gbé owó yẹn dání o. Kó kúrò lára mọ́tò yẹn.
Èèyàn ń ṣọdẹ èèyàn kiri o.
Okay.
Tó bá bọ́ sọ́wọ́ wọn kẹ́ràn rò pé.
Níbo nìyẹn?
Gbé owó yẹn dání.
Kọ́ má bọ́ sọ́wọ́ wọn lọ́dúnrún
Owó yẹn ti wà lọ́wọ́ mi báyìí.
Ó yá, move kúrò lára mọ́tò yẹn.
Wọn ò ṣeré.
Kí n move kúrò lára mọ́tò.
Ó yá, máa bọ̀, máa lọ síwájú, máa lọ síwájú.
Ayé ń ṣọdẹ èèyàn
Mo ti move síwájú. Ẹ́ iwájú ni mo wà, èmi ò. Okay, where are you? Ibo ló wà? Where are you? Ìwọ dà? Ẹ́ But
Èmi ní lẹ́yìn ẹ̀. Owó mi dà?
ah, no, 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 àdẹnu bọ́ yẹn.
Hey, hey, go back. Drop it. Sún sẹ́yìn. Kí nìyẹn?
I don't know. Mi ò mọ nǹkan tó jẹ́, mi ò mọ̀.
Check it. Check it.
No, sọ kan sọ fún mi pé nǹkan báyìí ni mi ò mọ̀.
I said check it.
Ah, no, má tọwọ́ bọ̀, má trigger, please, jọ jọ, mi ò láyé ta o. What is this? Mi ò mọ̀, mi ò understand. Kí leléyìí?
Wọ́n ń pè é lẹ́yìn.
Ẹ̀yin. Ah, who is this? Who is this? Ẹni snap me now.
Mr. Man, keep quiet. Get down.
No, talent to snap me.
I said get down.
Leléyìí now, what is this now? Eh?
Ó yá, dojú bolẹ̀. Mo ní kó dojú bolẹ̀. Another transaction successful.
What? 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 Transaction wo la jọ ṣe? Transaction wo la tún ṣe báyìí torí Ọlọ́run? What transaction, for goodness sake? Kí ló tún ṣẹlẹ̀?
Níbo ló máa já sí?
Ibo ló gbà?
Ẹ̀dá ò mọ ohun a ò lè sọ ọ̀rọ̀ yìí agbára ọ̀rọ̀ yìí wà lọ́kùnkùn o.
Where are these people? Wọ́n lọ́mọ ìgbà ń sìn.
Níbo ló máa já sí?
Fún mi, fún mi ọmọ mi, orí ẹ wà mẹ́ o, sọ orí ẹ wà mẹ́.
Boss. Boss.
Tó ilé tó ṣe yìí. Ilé náà pè ní o, 10 mila, no be small thing o.
At all.
Èmi gan expect kó máa lọ bẹ́ẹ̀ yẹn. Mo ní láti sọ fún ẹ, I am so proud of you.
Ah,
I'm proud of you.
thank you, boss.
Wàá gba iye ọmọ mi, orí ẹ wà bẹ́ẹ̀ o.
Thank you, boss. Thank you. Thank you, boss. Ah, ẹ wò máa ẹ ó play hard to get gan. But ẹ mọ̀, as a smart girl, mo get gbogbo weak point ẹ.
O enter left and right, front, back, o enter everywhere.
Ah, ẹ̀yin lẹ train me now.
Olójẹ́ kí lè jáde, wàá gba iye ọmọ mi.
Ẹ nà.
Kò ní bàjẹ́ fún ẹ.
Kò lè bàjẹ́ láéláé.
Ẹ tó wá ní kó bàjẹ́ fún ẹ, àwọn ló máa bàjẹ́ fún. Wàá gba iye, kò dẹ̀ máa wò ó fún mi o.
Yes, boss.
A máa ní láti ṣẹ̀kan sí o.
Ṣó máa work ṣá?
Ah, Ó máa work because that's how the street works. Bí street ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. So tí rí tó bá ní wípé okay, gbogbo tape ta lò fún òun, òun wá fẹ́ yarí pé ẹ òun ò sanwó mọ́. So wàá ní láti enter in another way. So wàá ní láti gbé level drug yẹn wọlé. Tó bá gbé drug level yẹn wọlé, ó máa mú mọ́ corner kan. Tó bá ti mú mọ́ corner kan, kò ṣe kí ni, kò ní ṣọ́ọ̀ṣì tó máa dáwó lẹ̀ fáwa lọ.
Ah ah. Ah ah. Ah!
Ó ti yí ẹ, wàá gbà yìí, ọmọ ọba ní ẹ.
Boss, ẹja ní sẹ́, ó pọ̀. Ah, tó wà lẹ̀.
Tí gbogbo nǹkan tó ṣe yẹn, inú mi dùn gan. Tí wàá ní pé inú mi ò dùn, mo ń parọ́ ni o. So mo ní láti commend ẹ.
Ah, ẹ ṣé boss.
So kò get ready fún another one, ká lè ṣe kí ni, ká cash out.
Kò sí wàhálà, mo relate.
Kó dẹ̀ máa wo sórí owó yìí, a máa ṣe normal, ó yẹ ìwọ gan wàá be happy. Gbogbo ibi tó ti wá yẹn, small small làwọn yẹn. Eléyìí báyìí, ìwọ gan wàá ṣe kí ni, wàá já réjì, wàá já bẹ́ẹ̀, wàá ṣe kí, wàá gbọ́ gbòòrò, wàá náwó.
Ah! Okay, ẹja.
Sir, ẹ withdraw 10 million nínú company account lánàá. Accountant ò dẹ̀ fún mi ní report nǹkan tí wọ́n fi owó yẹn ṣe pàtó. Mo dẹ̀ mọ̀ pé ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀. Ẹ náwó anyhow. You are a straightforward person. What is going on, sir?
Thank you. Thank you. Thank you. Inú mi dùn pé ọmọ Kẹ́mi ò kì í ṣe onínàkúnà. Mímí kan náwó lásán bẹ́ẹ̀ tí ó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Owó yẹn ò ní kúrò l'account company. In fact, ó ti dọ́ fún mi ni mo ṣe believe pé the available account tí mo lè kàn lè sáré rí ₦10 million kúrò mẹ́ ní company's account. Personal use ni mo lò fún. So kò sí nǹkan tí accountant fẹ́ mọ̀ nípa nǹkan tí mo fi owó yẹn ṣe. But no problem, má dé padà very soon, má dé padà very soon. By the time tẹ́yìn gan bá rí project yẹn, inú yín máa dùn. Project ńlá ni, máa, oh my Jesus, inú yín máa, ó máa dùn gan. No problem.
Okay, sir. But what about the raw materials that order? How do we pay?
Ìyẹn ò ṣe problem, ìyẹn ò ṣe problem. Túnjí ti wà nípa ẹ̀, ó dẹ̀ máa mọ̀ tó máa ṣe fine.
Okay, sir.
All better. See you later in the day.
Hi, darling.
Who is your daddy? Kí ni nǹkan tó tún wá ṣe ní ọ́fíìsì mi? Owó tó béèrè lọ́wọ́ mi mo ti fún ẹ. Then kí ni nǹkan tó tún wá?
Oga, calm down.
Lẹ́sẹ̀ orí ẹ̀ dàrú ni. O wá sínú ọ́fíìsì mi, o sọ pé kí n calm down. Bí mo ṣe wọ ẹ̀yìn, o ti gba nǹkan tó fẹ́ wá gbà lọ́wọ́ mi. Damage tó fẹ́ ṣe ní life mi.
Stop shouting.
Listen! Damage tó fẹ́ ṣe ní life mi o ti ṣe. Now get out. Right now get out. Tí o bá jáde máa ṣe nǹkan mi tó fẹ́ fún ẹ.
Kí ló fẹ́ ṣe?
Àbò sick ni.
Báwo ló ṣe máa rí táwọn ọmọọṣẹ́ bá rí hidden talent ẹ̀ kán rí tó ṣe wild?
Ẹnu sọ̀rọ̀.
You're just here shouting.
Ní ìlú àná òṣì díọ̀ tó ní ṣekúṣe. Ìyẹn náà ló gbé sí memory ẹ̀ tó fi ń ṣòṣì káàkiri. Gbọ́ mi, listen. Mo ti fún ẹ ní nǹkan tí màá fún ẹ. And I don't want to see you again. Mo sọ fún ẹ.
Stop shouting, please.
Ọmọ ọdún mélòó ni ẹ tó sọ fún pé stop shouting? Máa gbá etí ẹ ni mo sọ. Jáde síta ń sìn. At the count of 10. Tí o bá kúrò nínú ọ́fíìsì mi, mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. One, mo ń kà sínú ni o lè má gbọ́ síta. Mo ti kà sínú, sọ fún mi. What is all this rubbish?
Èló ni mo ti ń gbà lọ́wọ́ ẹ tó ń ranjú, tó ń ranjú, tó ń fẹ́ mú? Wo, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, màá gbà ṣégè ní ọwọ́ ẹ̀. Mi ti gbà kankan ní ọwọ́ ẹ̀. Anyways, details wà ń bẹ, iye tó máa fún mi. Tó bá dẹ̀ wùn ẹ́, kó má send ẹ̀, ṣó ti gbọ́?
Mi ò fẹ́ mọ àhò tí bàbá ẹ̀ jẹ́ orí wọn bàjẹ́.
Nọ́mbà wà ń bẹ, ìwọ má pè mí. Wàá bá rí social media, rubbish.
Mi ì fẹ́ mọ àhò, mi ì fẹ́ mọ àhò táwọn tó dùn mí lọ́nu family yìí jẹ́ orí wọn dàrú. Ó ṣíwọ́ ló bá káàkiri.
Kò sí bó ṣe máa pẹ́ títí tí àṣírí òní padà hàn fàyè rí.
Idiot! What is all this?
Mama ṣèkà ọ́. What goes around surely comes around. Mama ṣe lọ́gùn màmọ́ ọ́. Máa lọ bá lọ àbọ̀ padà bọ̀ o.
Kò sí bá ṣe lè pẹ́ títí.
So yíyà tọmọ ìyá mi,
Àṣírí á tú síta gbangba lọ́jọ́ kan o.
ó fẹ́ blackmail mi. Èmi kò kí n pusher. So drug ni mo ti mú. Ah! Ah! No! Ayé mi ti bàjẹ́.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, what's going on? Mo rí tọ́mọ yẹn ṣe pariwo jáde lẹ́kọ̀ọ́ yẹn, kí ló ṣẹlẹ̀?
No, má worry, má worry.
Ṣé kò ní í ṣe pẹ̀lú owó tí táwọn sọ̀rọ̀ ẹ̀, ọ̀gá?
What do you mean? How do you mean? No, mo ní kó má worry. I will handle it. I will handle it.
Are you sure you're okay? You don't look okay.
I'm okay. Ma handle ẹsẹ̀, má lọ, má get back sí ẹ later. Nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀gá, you can talk to me.
Listen! Mo ní ma get back sí ẹ. Má bá bẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ later. Okay, you can go now.
You sure you don't need anything? Sir, I'm sorry. Do you know? Okay, do you want anything?
Go. Just go. Just go. Just go.
Okay.
Just go! What else?
Ìwà èèyàn
Ṣé kí n fọlọ́pàá arrest ọmọ ẹ? Ṣé kí n arrest ọmọ ẹ? Kí ni mo fẹ́ sọ kó dáa pọ̀ for goodness sake?
Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn kò yẹ nìkan o.
Ẹja, a kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì ní Yorùbá wí o. Ṣé ẹni tá ti gbàdúró owó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀? Ṣé a máa tún rẹ́lẹ̀kejì yìí gbà báyìí?
Ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Tó bẹ́ẹ̀ mi ẹja, mo lè rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Tó bá tún wá wù mí, mo lè ta ẹ̀fọn lẹ́ẹ̀mẹ́ta. Fún mi, you don't fall in love. Look here. Rule number one, you don't fall in love with your client. Iṣẹ́ assassination ti wọ́n. 2 million ò ní wọ́n san fún ẹ̀mí bọ̀bọ́ yìí. Okay, look at us now. A ti make ₦10 million. Jẹ́ ká gbowó díẹ̀ sí kó tó di pa máa pa. Do you get me?
Fish,
Hmm?
I no fall in love.
Good.
Lóòótọ́, mo reason pẹ̀lú yín, but èmi ni mo mọ nǹkan tí mò ń sọ pẹ̀lú bọ̀bọ́ yẹn. Ẹ jẹ́ ká finish this one.
Hey! Fún mi, wojú mi dáadáa.
Yes, boss.
You don't make decision here. I do. Èmi ni mo ní ọpọlọ tá à ń lò. Ìgbà tó bá dẹ̀ wù mí, òun ni mo máa pa. Iṣẹ́ tí ẹni kò ṣiṣẹ́ tí mo gbérùn ẹ̀. I need another money from Adetola and that's final.
A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa. A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa o.
Mo rí pé mo ti stress ẹ̀ gan. Mo mọ bó ṣe máa rí lọ́kàn ẹ̀. Bí ẹni pé kò pa mí ló ṣe máa ṣe é báyìí. But ìwọ náà mọ̀ pé mi kì í dárìn náà. I'm not always alone.
Inú mi dùn pé wọ́n fúnra rẹ̀ mọ̀ kó stress mi gan. Bí mo ṣe wá ṣí gate fún ẹ, kí ló expect kó ṣẹlẹ̀ ní time? Pẹ̀lú ariwo tó fẹ́ máa pàǹtà ẹ̀. Why tó embarrass mi káàkiri lọ? Ìwọ fúnra rẹ̀ ó mọ̀ wípé oore ni mo ṣe fún ẹ láti aláwẹ̀ láti wọnú ilé mi. Ó dẹ̀ fẹ́ máa lò yẹn láti blackmail mi. Nítorí kí ni, for goodness sake? Sọ fún mi. Why? Kí ló ṣe gbélé fún náà?
Owó tó béèrè lọ́wọ́ mi kò tí ì pé. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé tó bá ti pé, máa get back sí ẹ, ọmọ bí tí màá ti gbé owó ìwá fún ẹ. Wá tó wá fi wá sínú ilé mi bí, sọ fún mi why? Kí ló fà á tó fi embarrass mi káàkiri náà? All because of what? Ha! Ṣé wọn ló dẹ̀rò kó rán ẹ báyà àbí wọ́n rán ẹ? Tó bá jẹ́ pé èèyàn kan ló rán ẹ, jẹ́ kí n mọ̀ náà. Oh, mo ṣoore fún ẹ, ó fi bí ṣú mi àbí? Mo ṣoore fún ẹ, ó fi bí ṣú mi àbí? Bọ̀ mo fẹ́ kó máa rántí o. Oore ni mo ṣe fún ẹ tó sọ́ di nǹkan mi mọ́ mi lọ́wọ́ yìí. Mélòó mélòó èèyàn ló máa gbẹ láyè láti wọnú.
Mr. Man.
Ọ ní láti ṣẹ̀ṣẹ̀ ṣe lè torí kó tó yọmu ti ni. Sọ ó bẹ́tà kó ohun tó bá fẹ́ ṣe ṣe.
Mr. Man, wọ́n ní kí wọ́n pa ẹ́ ni.
Aha. Ẹ̀hẹ́, ta lẹ́ni ọ̀hún? O tí mo bí ẹ náà nìyẹn, ta ní? Ah, tó bá kúkú pa mí sìn, ó pè mí. Torí mi ò sùn mọ́jú lágbà tó ti bẹ̀rẹ̀ gbogbo kan tó ṣe. Mi ò sùn náà. Tó bá máa pa mí, pa mí. O fẹ́ bọ́ mi sí òun. Tó bá bọ́ mi sí òun, mo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀. Tó bá pa mí sí, pa mí.
Mi ò ní pa ẹ́. Má worry. O lè lọ mú o. Kò shoot me. But tó bá shoot me, ìwọ náà mọ̀. Tó bá máa fi jí lọ́la, pictures ẹ̀ gbogbo social media, ó ti di apààyàn nìyẹn. Anyways, Adétọ́lá, mo fẹ́ ká change game yìí. You know, you're a good person. And the last time, mo really enjoy ẹ gan. Pẹ̀lú gbogbo bó ṣe mọtí tó, mo láì bó ṣe, you know. Mo kàn need ẹ one more time. Jẹ́ kí n kàn taste kìíní lẹ́ẹ̀kan sí. Ìwọ má worry. Àwọn tó rán mi iṣẹ́ sí ẹ, máa sọ fún ẹ. Just give me what I want. I like you.
Hold on. Mi ní láti hide ẹ mọ́. Mo really appreciate the fact wípé wọ́n rán ẹ níṣẹ́ ẹrú. Ó ṣe fẹ́ fi tó wọn jẹ wípé o fẹ́ pa mí. Tó bá jẹ́ lílù mo lè lu ẹ́. Tó bá jẹ́ tèrè o lè sáré tó mi. But please, please, stress yẹn ti pọ̀ jù lára mi. Ohun tí mo ń go through really make sense. Listen, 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 baby, listen.
Calm down.
Ta ló rán ẹ sí mi? Ta ló rán ẹ?
Màá sọ fún ẹ, ìwọ ṣáà ṣe nǹkan tí mo fẹ́.
Mo understand.
Ẹja, boss.
Stop right there.
Tó bá move, máa fìbọn fọ́ orí ẹ̀.
Ta ni?
Èèyàn o, èèyàn burú. Ìwà èèyàn ni ò jáyọ̀gùn dẹ́niyọ̀ èèyàn o. Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn ó lágbára. Apálára ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn kò yẹ nìkan o.
Dùn mí nínú. Dùn mí nínú. Dùn mí nínú.
Dùn mí nínú. Hey. Ah.
Ah!
Ah. Báyọ̀. Dùn mí nínú. Báyọ̀. Dùn mí nínú.
Sister mi.
Ṣáyé ń ṣe rẹ̀. Ṣé kòkó kọlẹ̀ ni? Why? Ládùúgbò gbogbo ọkùnrin tí mo mọ̀ mọ́. Why tó ṣe jọ́kọ̀ mi? Why did you do it?
Ẹ má bínú sí mi. Ṣe kò kún ṣẹjọ́ mi o. Ọjọ́ yẹn mo heartbroken ni because boyfriend mi break up pẹ̀lú mi and ọjà yẹn nìkan nìkan tí mo lè fi calm ara mi down.
Ó ń fa igbó nínú ilé mi. Like for real? Igbó ní rubbish bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Kì má bínú, ó sì give me this stuff. Eh?
Ṣé ẹ realize pé àgbàyà àgbà òṣì ni yín? Okay, ká tiẹ̀ wá ní pé mood tẹ̀ bá mi, mo ti high, I was not in my right senses. Ṣó yẹ kẹ́ take advantage mi? What gave you the audacity to touch me? Rapist!
Ìwọ àbúrò ọlọ́pàá. Ó ń fa igbó. Ṣojú ṣọmọkọ tí yẹn mí lábẹ́ òfin. Ká tiẹ̀ gbà pé fẹ́ fẹjọ́ mi sùn ẹ̀gbọ́n ẹ̀ pé bí a mo mistakenly báyìí ní nǹkan ṣe pọ̀. Ṣó máa add sí pé òun fa igbó? Dáhùn, mò ń gbọ́, sọ̀rọ̀ sókè náà. Wàá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé òun fa igbó nínú ilé ẹ̀.
Do you know what? Ẹ bọ́ta nù yàrá.
Kémi bọ́ta.
Bọ́ta kò ṣì bọ́ta nù yàrá. Get out.
I got my eyes on you.
Bastard.
Dùn mí nínú. So ìwọ náà máa mú gbogbo ìmúkùmù.
Mo ti stop. In fact, mo try láti hide ẹ̀ fún yín, but
Mo try láti hide ẹ̀ fún. No, ṣé tó bá hide ẹ̀ fún mi, ṣé o lè hide ẹ̀ fún health ara ẹ̀? Ṣé o mọ̀ pé ìmúkùmù tó ń mu yìí, ó fi ń endanger life ẹ̀ ni? Àbáwọn tí wọ́n ń tà tí wọ́n tún sọ fún yín lójoojúmọ́ pé smokers are liable to die young. Ṣé o mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń sọ?
èmi náà ti realize mistake mi and I'm deeply sorry. Kẹ̀dẹ̀ máa wò ó. Mo ti try láti stop finally, but anytime tí màá ti wá síbi ọkàn yín máa ń fa àwọn ọjà yẹn, mi ò dẹ̀ kí n lè resist ẹ̀.
Ọ̀rọ̀ yìí rìn lọ́kùnkùn.
Ah ah, ó pọ̀ o.
Ọ̀rọ̀ yìí rìn lókùnkùn.
Kí ló pọ̀ kí ni? Ẹ wo, ẹ kóra yín lọ jàre.
Ẹ ní sùúrù. Ṣé ẹ máa ń gba owó lórí football tẹ máa ń wọ all the time yìí ni?
Ìgbà tí mo ní nǹkan mi tí mò ń ṣe.
Ah ah. Anyways, sister mi ńkọ́?
Ah, sister ò máa ti dé, ó di alẹ́ kó tó dé.
Ẹ wo, èmi wọlé lọ.
Wá, how far?
Alpha kini? Ẹ jọ̀ọ́, ẹ má gbé yẹn wá o. Alpha kini? Sister mi mo wá rí jọ.
Gbé.
Ẹ stop ẹ. Ah.
Ah, alpha mo ti rí gbé jáde náà.
Kí lẹ rí? Ẹ wo, ẹ máa lọ.
Kí ló ń ṣe? What's wrong with you now?
Kí ni? Ẹ
Mo wá jọ. Kí ló ń ṣe ẹ́? Ó tẹ̀ sí wa náà.
torí ẹ̀ lẹ ṣe bá wa ní mood tẹ bá wa yẹn.
Torí ẹ̀ ládùúgbò bí mo ṣe nífẹ̀ẹ́ tó, ó lè jọkọ mi. Ọkùnrin pọ̀ ń ta tó lè lọ báyìí náà.
Èmi náà mo ti sọ pé mo ní máa wá sílé yín mọ́ because mo mọ bẹ́ẹ̀ ṣe love ọkọ yín. Ẹ má bínú. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ sister mi, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Báyọ̀, kò bá má jẹ́wọ́. How could you? Why would you even think of it? Àbúrò mi tá a jọ ń gbé abẹ́ òrùlé kan náà. No, kí ni nǹkan tó rí lára ẹ̀? No, just tell me, kí ni nǹkan tó rí lára ẹ̀? O bá àbúrò mi ní àjọṣepọ̀ nínú ilé pẹ̀lú mi.
Please,
How could you, for crying out loud?
please, don't ever raise your voice at me again. Èèyàn ní mí now. It's not my fault. Ìgbà tó jẹ́ pé o fẹ́ràn iṣẹ́ ẹ̀ jù mí lọ, what do you expect? Kí ló expect gangan náà? Tell me.
Báyọ̀, ṣé ìwọ ló ń sọ̀rọ̀ báyìí?
Yes, of course.
No, so you can actually stand before me and tell me this. Ó sọ pé mo fẹ́ràn iṣẹ́ jù ẹ lọ. Jọ, torí ta ni mo ṣe ń ṣiṣẹ́? No, tell me, torí ta ni mo ṣe ń ṣiṣẹ́? Gbogbo wàhálà tí mo ṣe, torí ta ni mo ṣe ń ṣe? Kò tiẹ̀ pity mi rárá. Ó wá mú àbúrò mi, ọmọ ìyá ọmọ bàbá mi, ẹ̀jẹ̀ mi, lábẹ́ òrùlé mi, ò dẹ̀ ń kì í mọ́lẹ̀. Oh, really? You took advantage of her, right? O ti mọ àléébù ẹ̀. O ti mọ irú ọmọ tó jẹ́, àbí? You now took advantage of her.
Baby, please.
Excuse me, don't you ever, don't you ever touch me. Okay?
Please, I am sorry.
You're sorry. Just, you know what, just leave me alone.
Baby,
Hey!
easy, easy, please, please. Take this away.
Bayo, do you know what? It is over. It is over between you and I.
You can't do that to me. Oh, lè ṣe bẹ́ẹ̀ fún mi now.
Excuse me. What do you mean by that?
You can't.
What do you mean? Oh, lè ṣe bẹ́ẹ̀ fún mi? No, sọ fún mi, kí ni nǹkan tí mo fẹ́ continue láti máa ṣe pẹ̀lú ẹ̀? Irú ọkùnrin wo ló fẹ́ jẹ́?
We can sort it out.
We cannot.
Oh.
Emi, I'm sorry, it is over between you and I. Èmi àti àlejò ever ní nǹkan kan papọ̀ mọ́. So just go. Hey!
Hey!
Bayo, Bayo, don't make me do this. Just go.
Kò tí tó eléyìí now.
Just go.
It's not up to this. Kò tí tó eléyìí.
Go. Go, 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 go.
We can sort this out.
No, no. Just leave me. Just.
Hello, Joshua.
Má bínú, mo ní matter kan tí ó wà urgent tí mo attend sí ni. Tó bá dọ̀la, màá wá sọ́fíìsì.
Ọ̀la, ok. Matter pọ̀ lórí ẹ̀ o, we need to be fast gẹ́gẹ́ bí ọ̀gá ti ṣe sọ.
It's okay. I'll see you tomorrow. All right, bye.
Èèyàn o, èèyàn burú. Ìwà èèyàn ni ò jáyọ̀gùn dẹ́niyàn èèyàn o. Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn ó lágbára. Àpálára ọ̀rọ̀ yìí máa wà
Ẹ rà mà.
Good day.
lókùnkùn kò yẹ nìkan o.
Good day.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ káàbọ̀, officers.
Ẹ jọ̀ọ́, ṣáà lè wọlé.
Oh, sure.
All right, thank you.
Please.
Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ kú àtẹ̀mọ́ra.
Thank you.
Ọlọ́run á jẹ́ kọ́dún jìnnà síra. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú o, madam. A kàn wá fún àwọn ìbéèrè ráńpẹ́ kan ni.
Okay.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ mọ ẹni tó ń jẹ́ Fúnmiláyọ̀?
Fúnmiláyọ̀.
Yes.
Rárá, mi ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Well, lára àwọn investigations tí a ṣe, a find out wípé Fúnmiláyọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ àti ọkọ yín olóògbé wọ́n ń wọlé wọ̀de nígbà tí wọ́n wà láyé. And as his legal wife, how come tẹ́yin ò ṣe mọ̀ nípa ẹ̀?
Officer, ṣe bóbìnrin lẹ́yìn náà? Ẹ ṣàmọ̀ ọkùnrin dáadáa. Nǹkan tó bá fẹ́ kẹ́ mọ̀, ń lè máa mọ̀.
Okay, madam, lára àwọn ìwádìí tá a ṣe síwájú, láti bí oṣù bíi mélòó kan, ẹ lọ síbi iṣẹ́, inú ilé lẹ máa ń wà. Lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí Fúnmiláyọ̀ wá pa ọkọ yín nínú ilé, madam, ibo lẹ wà?
Ọlọ́pàá. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ sí tẹ́ ẹ̀ sọ̀ṣẹ̀ àwọn ọkùnrin. Ìgbà tí mo dẹ̀ rí pé ó gbéṣẹ́ ẹ̀dẹ́ lọ́jọ́ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní fún mi latitude. Mo dẹ̀ ní kí n excuse ẹ̀. Mo kúrò nílé fún pé bóyá tára ẹ̀ bá rọ̀, I'll be back. Ṣùgbọ́n ìgbà tí mo dẹ̀ máa padà dé, I met my own husband in his own full of blood.
It's okay, madam. Tí mo bá gbọ́ yín yé, ẹ nígbà tí ẹ máa padà wá nílé, ẹ bá òkú ọkọ yín nínú àgbàrá ẹ̀jẹ̀. Spot wo lẹ ti bá wọn nínú àgbàrá ẹ̀jẹ̀?
Mo ti bá lẹ́yìn iṣẹ́ yìí, ilé ẹlẹ́lẹ́yìn iṣẹ́ yìí mo ti bá.
Ìbọn náà fi pa ọkọ yín. Lẹ́yìn ìgbà tí Fúnmi pa ọkọ yín tán, kò mú ìbọn tó fi pa ọkọ yín kúrò nínú ilé, according to àlàyé tó ṣe fún wa. Láàárọ̀ ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ẹ̀yin ni the first person tó kọ́kọ́ wọnú ilé yìí, madam. Ẹ ní gate man nínú ilé, ẹ ní cook, ẹ ní security guy. Tó túmọ̀ sí pé ìgbà tẹ́ ẹ dé, ẹ̀yin fúnra yín lẹ ṣí gate, ẹ̀yin fúnra yín lẹ dẹ̀ ṣí ilẹ̀kùn tẹ́ fi wọnú ilé, tẹ́ bá òkú ọkọ yín lẹ̀. Lẹ́yìn ìgbà tí Fúnmiláyọ̀ tó pa ọkọ yín tán lálẹ́ ọjọ́ yẹn, ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ tó rán níṣẹ́ ló lọ. Ibẹ̀ làwa ti arrest ẹ̀. Ìgbà tá a dẹ̀ máa arrest ẹ̀, a bá ìbọn kankan lọ́wọ́ ẹ̀. Tó túmọ̀ sí wípé lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ ibi tó ṣe tán lálẹ́ ọjọ́ yẹn, ó fi ìbọn yẹn lẹ̀ sínú ilé. Madam, ẹ̀yin ni the only person tó kọ́kọ́ wọnú ilé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìbọn tí Fúnmiláyọ̀ fi pa ọkọ yín, ó filẹ̀ sínú ilé lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ yẹn tán. Madam, ibo ni ìbọn yẹn wà?
Ìbọn.
Yes.
Officer, see, I'm a broken woman. Look at me. Ẹ ti rẹ́ni tó pọkọ mi. Ẹ ti rẹ́ni tó rán níṣẹ́. Kí lẹ tún fẹ́?
Well, madam, àti ìrẹni tó rán ọ̀gá fún mi níṣẹ́.
So what's my business with that? What exactly is my business? Báwo nìyẹn ṣe kàn mí? Ṣé mo fẹ́ pọkọ mi ni? Torí ẹ̀kún débi báyẹn bẹ̀rẹ̀ sí ní sọ jargons lẹ́nu, kí lẹ̀ ń try láti insinuate? What?
Ẹ wò, ẹ jọ̀ọ́ ma, ẹ calm down.
Do not tell me to calm down. You cannot tell me to calm down. What are you insinuating? In fact, you have overstayed your welcome. Oh yeah. Ẹ dìde.
Madam, ẹ má bínú.
Get out of my house. Get out!
Madam, it's okay.
No, it's not okay. And you cannot tell me to calm down. Please use the door. Now!
It's okay, madam. Just calm down. I try láti understand why. We're just trying to do our job.
Ẹ wò, ẹ má bínú. A kàn try àti wo bí a ṣe.
No, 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 don't tell me that. Leave. Now. Please.
It's fine. It's okay, madam. Ẹ ní ìdàtí pariwo. It's fine.
Out, please. Please use the door.
It's fine. It's fine. A máa lọ, ṣé ti gbọ́. It's fine. It's all right.
Please. Please!
All right. Joshua.
Yeah?
Kí ni nǹkan tó observe nípa woman yẹn?
Woman yẹn, pẹ̀lú gbogbo àwọn body languages ẹ̀, ó show pé she's hiding something. Yeah, ó wà fishy bí ẹni pé ó ní kankan tó ń fi pamọ́ fún wa.
Okay, do you know what? Ìwọ máa lọ sí station. I'll meet you there. Ó níbi kan tí mo fẹ́ sáré dé.
Really? And I can't come with you?
No, you can. Just go back.
Right.
I'll meet you there.
Okay.
All right.
Láyé o, Àṣírí láyé tó farasin máa ní òwe. Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni. Ayé ẹ fúnra o. Ojú láyé mi wò. Ayé ń bẹ nìkún ọ́. Ìṣọ̀rùn ni kò ṣe sá fún, òjijì ni kò ṣe sá fún. Ó wọnú ara wọn ní àṣírí ni tí ó hàn tẹ ẹnì kan. Ilé ayé burú o. Trust no one.
Tani, Tani, Tani ẹ? I'm coming. Yes.
Madam,
Kí lẹ fẹ́? Kí lẹ gbàgbé?
You are under arrest.
Ṣé o ṣe pé nut kan tún lórí ẹ̀? Arrest for what?
Madam, I put it to you that ẹ mọ̀ nípa ikú ọkọ yìí.
So basically, mi ò fẹ́ wà selfish ní sọ wípé torí mo ti lọ bẹ̀ bí ẹ̀mẹrin.
No, no. Irọ́ ló pa.
What do you want?
Ah, ibi ibẹ̀ yẹn gangan la máa lọ.
What are you saying now?
Ibẹ̀ la máa lọ, babe. No, because you've gone there like twice or three times.
Okay, check on.
Ẹ pé ọkàn lẹ́kọ̀ọ́.
Okay. Má bọ̀. Èmi ni mo sọ fún ọ ní ẹnu gate.
Èmi ibi táṣà lọ nìyẹn ṣá.
Yẹmí ló ń bọ̀, Yẹmí ló ń bọ̀ àbá mi.
Oh, okay.
Yẹmọ! Yé! Mo ti dọ̀bálẹ̀.
Move on.
Ẹ wo, mo ti dojú bolẹ̀ gangan sí. Mo ti dojú bolẹ̀ gangan. Mo ti dojú bolẹ̀ gangan.
Hey, keep quiet.
Okay.
Gbọ́n mi. Owó tó wà nílé ìdá. Sọ́yọ́jọ́.
Ó wà lókè.
Ó wà lókè.
Bẹ́ẹ̀ni sá.
Mr. Man, má jẹ́ gbọ́n kankan mọ́.
I'm top.
Dákẹ́. Stand up. Stand up. This way. This way. Stay. Stay there. Mr. Man, má ṣe bákan bákan. Má ṣe yamayama.
Okay, sir. Okay, daddy.
Shut up. Keep quiet. Wà á bó ṣe wà yẹn. Let's go. Move. Move. Ọ̀rọ̀ lórí sókè. Ìbò ni jẹ́rìí sẹ́wà. Owó kọ́. Ìbò ló wà. Ìbò bẹ̀. Ee. Keep dúró lẹ̀. Keep quiet. Tí máa fi bọ́tà bí má jẹ́ gbọ́n kankan. Ó gbọ́ mi. Ah! Kàkà yìí dùn o. Ó yẹ kí n ṣe kinní ẹ̀ fún ẹ ni o. Ó yẹ kí n ṣe kinní ẹ̀ fún ẹ ni. Irọ́ dúró, mò ń bọ̀. Máa wò ké o. Yẹ gbà dúró. Oya, wo bí, wo bí. Gbáko. I said look here. Wo bí, wo bí, wo bí. Wọ́n ní kò wo bí. Ṣí jẹ́ sókè. Oya, yí jẹ́ síbẹ̀. Yí jẹ́ dáadáa. Jẹ́. Dákẹ́ ẹ̀ náà. Oya, wo bí báyìí. Look here.
Èèyàn o, èèyàn burú. Ìwà èèyàn ni ò jáyọ̀gùn dẹ́niyàn èèyàn o. Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn Agbára àpálára ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn kò yẹ nìkan o.
Oh, baby. Mo ti ń gbọ́rọ̀ ẹsẹ̀ yẹn náà bó ṣe ń bọ̀. Ṣé wọ́n okay? Ah, àwọn people ti pè mí ṣá. Oh, sweetheart.
Ọkọ mi, thank you. Ó ṣé gan ni.
For what?
Ah, I can't thank you enough. Ó ṣé.
Fún kí tún nìyẹn, fún kí tún ni.
Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni nǹkan báyìí máa ṣẹlẹ̀ síyàwó wọn, wọ́n dẹ̀ máa capitalize lé lórí, wọ́n máa fi máa misbehave. But you've just been such a darling. Thank you. Thank you.
Ó tọ́ ló sọ. But tí bá rántí dáadáa, ó ti dúpẹ́ lọ́wọ́ mi lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lórí ẹ̀ lẹ́ẹ̀kejì, kí ló dé? Ó ti ń jẹ́ kí n ronú nǹkan mi o.
Kò lè yẹ.
No, ó yé mi. Ó ti ń gbé ọkàn mi padà lọ sí nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo ti gbàgbé. So ó better kó stop láti máa kí mi pé mo ṣe. Èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o cooperate pẹ̀lú wọn níwọ̀nba tó jẹ́ kán pa ẹ́. Tó bá pa ẹ́ ńkọ́? Ah, wàhálà ńlá nìyẹn. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ rí? Ìwọ tó dólóore mi ni ẹ́. Mo fẹ́ so, mo fẹ́ tọ̀, mo fẹ́ kò sí ohun tí mo fẹ́ ṣe. Ìwọ nìkan ni, ìwọ ló ń control life mi. Lẹ́yìn Ọlọ́run ìwọ ni. Kí wá kàn déédéé. Ah, my dear, màá ti dóbìnrin, màá ti kébì kan mi. Àárín mi àti lílé wa, wọ́n ní ilé ẹni láti ń jẹ èkúté onídodo. A ò sọ síta náà. Wọ́n ti sọ fún yàrá rẹ̀. Sọ kí n tẹ́sí fún mi láti máa rojọ́ káàkiri àárín mi àti ẹ̀ lọ́wọ́. Bébè,
Thank you.
ó mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Mm-hmm.
Jẹ́ kí n lọ síbi iṣẹ́. I'll forever love you, baby.
Two.
Okay. Jẹ́ kí n sáré lọ síbẹ̀ yẹn jọ.
Okay.
Ah, iṣẹ́ lóògùn iṣẹ́. Jẹ́ ká tún gbìyànjú láti wá nǹkan kan ṣe.
All right, baby.
A máa jáde ọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá tún jẹ́ nǹkan kan lénìí, bó o ṣe jẹ́ nǹkan kan lánàá, a máa já o.
Má try.
No, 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 má sọ fún pé wàá try, sọ pé wàá jẹun.
Má jẹun. Má jẹun.
Okay, dear. See you soon, baby. Okay, love. Thank you.
Baby.
So, ọmọ kí kò sí bó ṣe lè wù kó rí, kò sí condition tó lè wù kó dé báyàn tíyàn bá ti jẹun.
Mm.
Ẹ́ ó ti tán.
Jẹ́ kí n bẹ ṣí gate.
Okay, babe.
Ah. Ṣé àwọn document ẹ kọ́ ni?
What onda?
Ẹ kọ́ mi lẹ́mi.
Ah, báwo lè fẹ́ jábọ́?
Ìmọ̀ gbà bóyá gbà tó ń wọlé bọ̀ lánàá.
Wọlé. Ah.
Ìbílẹ̀ lẹ́ǹbẹ̀ yẹn bóyá gbà tó ń wọlé bọ̀ lánàá.
Really lọ́wọ́ mi kẹ̀. Mi ò kí álẹ̀ só yẹn. Yé! Yé!
Kí ló ṣẹlẹ̀? What is it? Kí ni ẹ?
Baby,
Yé! Kí lélẹ̀? Ah!
no pictures ẹ.
Báwo ló ṣe?
Mo dáràn. Mo dáràn. Mo dáràn.
Dúró, dúró, dúró. Hey. Ah! Dúró. Ah!
Ta ló drop ẹ?
Ah!
Ta ló drop ẹ?
Ah!
Ayé mi ti ayé mi ti bàjẹ́.
Adétọ́lá! Adétọ́lá!
Ayé mi ti bàjẹ́. No pictures ẹ.
Adétọ́lá!
No pictures ẹ.
Ọbẹ̀ mọ́.
Mo dáràn.
Ó sọ bẹ́ẹ̀ mọ́.
Àwọn guys tó wá rí pẹ̀ yẹn ni o. Àwọn guys tó wá sílé wa yẹn ni. Oh! No. Ayé mi. No pictures. No pictures. Ayé mi.
Tọ́lá, mo ti dárò. Mo ti dárò.
A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa.
Mo kóra mi sí i.
A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa o.
A máa sanwó ẹ̀. A máa sanwó ẹ̀ ni. ₦20 million náà bí wà ní láti sanwó ẹ̀ ni. Torí ẹkún tó ń sun nǹkan ló important. Ètò important sí ni ká tètè wá solution sí, and the only solution ta ní sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ òun ni ká mọ̀ bá ṣe lè sanwó yìí, because ó ti sú èmi.
Adétọ́lá, ọkọ mi, níbo ló fẹ́ kí n ti rówó? Níbo ni kí n ti rí? Mi ò ní. Èló góńgó ní gbogbo company mi? Èló ló wà lákàùntì mi?
Ẹ̀dẹ̀ ń jẹ́ ká inform ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí náà. Mo dídì sọ fún ẹni, mo ní kó jẹ́ kí n lọ sí police station, jẹ́ kó ọlọ́pàá mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. That is it.
Ọlọ́pàá?
Àwọn people yìí, ó mọ bí ọlọ́pàá ṣe smart tó ṣá. Irú incident tó ṣẹlẹ̀ yìí sìn, láti bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta ló ti ṣẹlẹ̀. Ìjọba kí tí ọlọ́pàá bá gbọ́ sí, wọ́n lè jẹ́ ká get àwọn boys yẹn.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Iṣẹ́ tí wọ́n nìyẹn náà.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, Tọ́lá. Ọlọ́pàá kẹ̀? Ọlọ́pàá ṣá. A lè sọ̀rọ̀ fọlọ́pàá o. Nude mi là ń sọ̀rọ̀ ń pa yìí náà. Ìṣòrí àwọn ará church, wọn ò gbọ́dọ̀ rí, wọn tiẹ̀ gbọ́dọ̀ gbọ́. Àwọn kù mi tí ó fẹ́ kí n jẹ́ CEO náà ní company wọ́n pọ̀. Kókó gbọ́dọ̀ ṣe nude yẹn, kó gbọ́dọ̀ bọ́ síta. O understand ni.
Kí ló rò pa lè ṣe? Kí ló rò pa lè ṣe? Kí ló rò pa lè ṣe?
A máa fún wọn lówó ni o.
No, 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 ọlọ́pàá mọ̀ ọ̀nà, èmi ò fún èmi ọlọ́pàá mọ̀ ọ̀nà tí wọ́n lè wẹ́ n tó bá ṣáà ti sọ̀ṣà.
Tọ́lá, gbàgbé, a máa fún wọn lówó yẹn ni.
Ibo la ti wá fẹ́ rí?
Inú pé kàtà lè yìí, kàtà kàtà ta mọ́tò mi náà.
What?
Yes, see, calm down. A máa yọnu ẹ̀, a máa fún wọn. Èyí tó kù náà máa fi run business mi and I'll pick up back.
O lè kàtà lé kàtà mọ́tò. Kàtà lé kàtà mọ́tò. Mo dẹ̀ ní kí lọ sọ fún ọlọ́pàá pé nǹkan kan bá ìṣẹ̀lẹ̀. O ní ká má lọ sọ fún ọlọ́pàá.
Adétọ́lá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Má ní mo sọ̀rọ̀ báyìí jàre mọ́ yìí.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ nude mi là ń sọ yìí náà.
Mo sọ pa yẹn ò jẹ́ ká lọ sọ́dọ̀ ọlọ́pàá. O tún sọ fún mi sí pé kàtà lé kàtà mọ́tò. Kí ló ayé wo ló fẹ́ kí n gbé, for goodness sake?
You don't understand. Ayé wo ni mo fẹ́ kí n gbé?
Ní kíni? Mi ò fara mọ́ wípé kò ta lé kò ta mọ́tò. Ọlọ́pàá la máa sọ fún.
Sex video yẹn ni wọ́n fi gba gbogbo nǹkan tí mo fi àárọ̀ ọjọ́ ayé mi kó jọ. Títí dórí pin, òun ni mo lù ta just to pay them. Wọ́n sọ mí di ẹ̀dùn rẹ̀lẹ̀.
Kọ́lọ́run máa jẹ́ àlùgùn dẹ̀. Nítorí wọ́n ń ṣọdẹ o. Èèyàn ń ṣọdẹ èèyàn kiri o. Tó bá bọ́ sọ́wọ́ wọn ò kẹ́ràn rò pé. Kọ́ má bọ́ sọ́wọ́ wọn lọ́dúnrún wa o. Wọn ò ṣeré. Wáyé ń ṣọdẹ èèyàn kiri. Eléyìí mà wá lágbára o, ẹ̀rọ ayé. Ó lágbára o. Níbo la já sí ni kò yé mi o, mà lágbára o, mà ga wọ́n ṣe o.
Olúwa, Olúwa, mo mọ̀ pé mi ò tó pè ẹ́ lẹ́jọ́ o, mi ò tó bẹ́ẹ̀. Àmọ́ eléyìí tó pín kàn mí lásìkò yìí, mi ò fẹ́. Ah, mi ò fẹ́ o. Jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Nínú àánú àtọ́lá ńlá ẹ tó ga jùlọ.
Ó dẹ̀ ṣàánú mi. Ṣàánú mi kó yígbà ìpadà sí rere fún mi. Jọ̀wọ́, mo mọ̀ wípé elétí gbóǹgbàròyè ni ẹ́. Mo mọ̀ wípé ò ń gbọ́ mi. Ṣàánú mi. Ṣàánú mi. Kò ṣàánú fún mi.
Baby, why are you doing this to me? Nǹkan tó ń ṣe ẹ́, gbogbo nǹkan tó ń go through ń sìn, àjọ wa ń bẹ̀ papọ̀ ni, ó ń ṣe ẹ́, ó ń ṣe èmi náà. So why tó ń ṣe gbogbo eléyìí fún ẹ? Ṣo lè sọ reason fún mi tó fi ń hàn tara ẹ báyìí? Ǹjẹ́ o mọ̀ tó o mọ̀ pé tó bá jẹ́ pé mi ló hurt, ṣé o mọ̀ kó pè mí? Bọ̀ wípé òun hurt ara ẹ yìí, ẹkún ló ń jẹ́ Fèmí náà, as in mò ń sunkún sínú báyìí. Ẹ why? We are in this together. Please stop all this. Ó gbàdúrà lẹ́ẹ̀kan, gbogbo ohun tó ń sọ kò sí tí mi ò gbọ́. Ó ní ilé tí gbọ́rọ̀ gbàròyé òun lọ́lọ́run tí mo dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run tí mò ń sìn lóòótọ́ lóòótọ́ àgbọ̀rọ̀ àgbọ̀ àròyé wa. Mo sọ fún ẹ wípé contract tí mo ti submit document mi fún tí mo ní láti lọ defend léni, ò bá mi sọ̀rọ̀ nípa yẹn, ò gbàdúrà nípa yẹn, ò lọ́kọ́ máa bọ̀ nítorí ìyẹn. Ẹkún ló ń sọ wípé àwa ń position kan, a ò sí bẹ́ẹ̀ mọ́, àwa wà níbi tá a wà. Ǹjẹ́ o mọ̀ kí àìmọye àwọn èèyàn tó ṣubú ọdún kẹjọ wọn ì tí dìde? Àwa ṣubú, àṣírí wa ò tú, abẹ́ òrùlé làwa náà. Ó mọ iye tí wọ́n ń gbà bí, ó mọ iye tí apartment yìí jẹ́. Ọlọ́run yìí ń gbàdúrà wa. Ìyẹn ni mo rò pé ó yẹ kó máa gbàdúrà fún ṣe pé Ọlọ́run jẹ́ kí n bá rí bọ̀. Now, pẹ̀lú gbogbo eléyìí tó wá ṣe ń ṣe, kí ló fẹ́ kí n ṣe? No, just tell me, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ṣé kí n jókòó kí n má lọ mọ́? No, ṣé kí n kúkú má lọ mọ́? Ká believe pé nǹkan tá a fẹ́ fi ní ṣe òun lélẹ̀. Yẹmi, please stop this. Àdúrà ni mo expect kó máa gbà pé kó lọ́n jẹ́ kí n bá rí bọ̀ níbi tí mo ń lọ. I love you, babe.
Àṣírí láyé o.
Ayọ̀ náà ló máa bá bọ̀.
Àmín.
Àṣírí láyé tó fara sí máa ní òwe.
Àmín. Àdúrà yẹn kù mẹ́ta. Bọ́ mo fẹ́ kó máa gbá tẹ̀lé mi bí mo ṣe ń lọ yẹn.
Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni.
Máa gbé ẹsẹ̀ kan sí, gbàdúrà kan gẹ̀ẹ́tẹ̀ sí, tá a máa fi dé sàlẹ̀ ni o.
Ayé fúnra o. Ojú láyé mi wò.
Àmì ó ìdúró ń bẹ̀ méjì tó kọ àjọ máa sọ mo fẹ́ kó rẹ́rìn, please.
Ayé ń bẹ nìkún ọ́. Ìṣọ̀rùn ni kò ṣe sá fún, òjijì ni kò ṣe sá fún.
Okay.
Ó wọnú ara wọn ni àṣírí ni tí ó hàn tẹ ẹnì kan. Ilé ayé burú o.
Hello? Mo wà okay, mo ń manage alpha. Wo nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ, kí ni ẹ?
Má sọ fún mi pé chief ti sign contract yẹn o. Ah! Ah! Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, níbo ló wà? Mo máa bọ̀ nílé jàre. Mo ń retí ẹ, mo ń retí ẹ, máa bọ̀ nílé. Ah! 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 Àṣé tẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ah!
My baby.
My darling. How are you?
How you doing, baby?
I'm fine, thank you. Báwo ni iṣẹ́ lónìí?
Ṣé o miss me jù?
Oh, wọ́n kọ́ mi, mo miss ẹ, Ọlọ́run.
Ibi tí mo náwó sí.
Mm-hmm.
Ibi tí mo náwó lé lórí kò má bàjẹ́.
E, G, D, G, D, G, E, 3.
Gbẹ̀ndì. Dídídídídídídídídí. Ok, ibo ni mo náwó sí gangan bẹ́ẹ̀? Síwájú ni àbẹ́yìn?
Baby, stop.
Tó bá béèrè lọ́wọ́ mi pé èrè tí mò ń jẹ dà, má ní èrè mi rè.
Mm. Mm.
Èrè mi rè.
Really?
Báwo dẹ̀?
Fine, I'm okay.
Ọkàn dá gbádùn nù léṣà.
Wo ilé òun gan tiẹ̀ ti sú mi, ṣé wàá kọ́kọ́ lọ change kó wá jẹun?
No, mo ní one or two things láti ṣe because laptop mi mo ti gbàgbé ẹ̀sọ́ ọ́fíìsì, so mo fẹ́ sáré ṣiṣẹ́ lókè, mo fẹ́ sign mail kan sí èèyàn kan.
Mm. Okay. Ọkọ mi, ọkọ mi, I have something to discuss with you.
And what is it?
Ṣebí láti jọ, you promised me now. Ó ní tó bá ti débi iṣẹ́, you put in a word or two for me so that èmi náà máa wá ṣiṣẹ́. Mi kàn láì bí mo ṣe ń jókòó sílé, ó ti sú mi. Ó mọ̀ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Ìwọ náà ló dẹ̀ promise mi pé ó máa bá mi bá wọn sọ̀rọ̀. Jọ̀ọ́.
Kí ló tó ń parọ́ mọ́ mi?
Ah, parọ́ mọ́ ibi tí báwo.
Ń parọ́ mọ́ mi náà. Èmi máa sọ pé mo máa bá wọn sọ̀rọ̀ níbi iṣẹ́ mi pé kíyàwó mi máa bọ̀ ńbẹ̀ kó máa gbé fáìlì.
That was what you told me.
Èmi mi ní dábàá ẹ̀. Ṣe fẹ́ máa gbé fáìlì fún mi ni àbò fẹ́ máa gbé fáìlì fún èèyàn kan níbi iṣẹ́ mi? It can't work. Wọ́n náà mọ̀ pé èèyàn lè ever work now. So n try láti sọ fún mi pé o enjoy ara ẹ̀ nínú ilé báyìí.
Kò ṣe pé mi ò enjoy ara mi, it's just boring.
Boring inú ilé mi boring.
TV nìkan.
A lot of people wà níta bẹ́ẹ̀ tó jẹ́ obìnrin tó ń dààmú káàkiri lọ́tùn lósì tí wọ́n expect pé kí ọkùnrin kan gbé àwọn sílé káwọn jókòó síbẹ̀ káwọn máa ṣe anything. So opportunity yẹn ni wọ́n rí lọ́fẹ̀ẹ́ ló fòun sí tó jẹ́ pé ọkọ ẹ̀ ló lọ́ọ́ forí jágbó fún ẹ tí wọ́n gbádùn bí ó dẹ̀ tó sọ.
Baby, I don't want. I want to work.
Okay.
Mm?
As the husband, as the Lord in this house, I want my wife to sit in the house.
Yes. Okay.
Why I go out there to do one or two things for you to make you more beautiful, babe.
Stop.
What is stop?
Kò funny.
Oh, sure.
Yes.
No, Máyẹ̀kájà, Máyẹ̀kájà, baby, you don't know.
Mi jọ̀ọ́.
Máyẹ̀kájà, kò sáyè iṣẹ́ o. Kò síṣẹ́ kankan for now. In fact, ṣe àkínà tó máa ń kó sínú òkè yẹn tí mo kàn máa ń dà sẹ́nu yẹn. Kí ló máa ń pè náà?
Ilé jọ̀ọ́, ló mú fún ẹ jọ̀ọ́.
Ní mo ti gbẹ, ó pè mí.
Mo máa ṣiṣẹ́ o.
Ẹ kalẹ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́ máa ṣe mo lè rí yín.
Ṣé kò sí ẹ kálẹ̀?
Ẹ̀yin nìyàwó Mr. Adétọ́lá.
Èmi ni yes.
Ọkọ yín jẹ mí lówó ni, kò dẹ̀ fẹ́ fún mi. Òfin tèmi dẹ̀ ni wípé bẹ́ẹ̀ díẹ̀ bá dá mi lóògùn nù máa fọ́ lẹ́yìn.
Ẹ ní sùúrù, ah ah, ọkọ tèmi jẹ yín lówó.
Àwọn olè kan wá sọ́dọ̀ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọkọ yín gangan ló rán àwọn olè yẹn wá sí ọ̀dọ̀ yín. Èmi náà dẹ̀ wà lára àwọn olè tó wá ń jọ yẹn. Bẹ́ẹ̀ni, níjọ́ táwọn olè yẹn wá, wọ́n rape yín. A stage rape ni o, because àwa kọ́ la rape, ọkọ yín gangan ló rape yín. Ó kàn ní káwa máa snap ni láti fi lè gbowó jáde lọ́wọ́ yín. Ṣùgbọ́n ó ti gbowó tán sìn, kò fẹ́ fún àwa lówó títí wa. So tẹ bá ti délé, ẹ bá mi sọ fún wípé kó fún àwa ní owó tiwa o, kó fún wa lówó tiwa o, torí tẹ́lẹ̀ bá dára lóògùn la máa fọ́ lẹ́yìn ni o. Kó dáwó wa padà fún wa.
Tẹ̀pá débi táyé lùgọ̀ sí ẹ̀ ó sá fáyé o.
Lójú àbúlẹ̀. Ìbò ni jẹ́rìí sẹ́wà. Owó kọ́.
Keep quiet. Tí bá gbọ́ ha, tí bá fi kọ́ òun bí. Kàkà yìí yóò bá rè. Ẹ yẹ kí n ṣe nǹkan fún ẹ kí n tó lọ. Ẹ o fẹ́ sọ̀rọ̀? Ṣé kí n ṣe fún ẹ? Ẹ ṣé ó dáa nínú kí n parí kí n ṣe fún ẹ, kí ló fẹ́? Ṣé kí n ṣe fún ẹ? Ó gbọ́dọ̀ wókè.
You a monster. You a monster. Ẹni bí ní ìkà ni ẹ. Ha! Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ. Àṣé ìwọ là dá. I regret the day I met you.
You are wicked. You are a fool. Orí ẹ ti dà, orí ẹ ò pé. Ìwọ ló wicked, ìwọ lè yàn burúkú, ìwọ lórí ẹ ò pé. Ìwọ ló mọ́ tó ń ṣe. Sọ fún mi ìgbà tí owó ẹ ti di ọwọ́ mi tán, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kí ni nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ? I care about you. Mo love ẹ.
And to hell with your love! Adekola, to hell with your love! You love me lẹ́nu títí ẹ. Ṣé ọmọ kan tí mo lose ṣá? Mo ta lé mi, mo tọ̀nà mi, mo lose company mi.
Okay.
Láì mọ̀ pé wọ̀ ni. So you wanted my wealth.
Yes, I wanted. Yes. As your husband, I wanted everything that you have. But ó refuse láti fún mi. Ó fún mi, ó jẹ gàba lórí mi ni. Òun wá ọkùnrin tó máa fẹ́ sílé tó máa dàbí ẹrú fún ẹni. Òun wá ọkùnrin tó máa fẹ́ sílé tó máa dàbí supervisor fún ẹni. Òun wá ọkùnrin tó máa lè jẹ gàba lórí ẹni. Mo dẹ̀ wù ẹ́ pẹ̀lú fẹ́, pẹ̀lú everything tí mo ní, kò sí nǹkan tó ṣe fún mi tí mi ò gbà bẹ́ẹ̀. Ètò dùn mí jù lọ́jọ́ tí mo fẹ́ gba contract tó èmi gangan fúnra mi lè fi dá dúró pé ọkùnrin ni mí o, kó má jẹ́ pé tí bá fẹ́ ra ṣòkòtò ọwọ́ ẹ̀ ni màá ti gbà á, tí bá fẹ́ ra slippers ọwọ́ ẹ̀ ni màá ti gbowó. Mo ní mò ń lọ síbi contract yẹn, kó jẹ́ kí n gbé mọ́tò yẹn lọ.
Ẹ lájú kan ẹ̀pà kan dẹ́.
Ẹ káàárọ̀ sir.
Ayé
A young boy, how you doing?
Yes, sir. I'm fine, sir. Madam Yemi Labere, sir.
Madam Yemi?
Yes.
Oh, really? Láti bọ́ ni ẹ?
Láti àwọn náà ní ẹ káàárọ̀ mà.
Ah, báwo ni dear? Ẹ káàárọ̀, baby.
Hello, babe.
Ẹ kúṣẹ́.
Báwo ni nǹkan?
I'm fine, thank you. I'm baby.
Mo lọ tún lọ.
Wo bọ̀bọ́ yìí, ó rán wá láti ọ́fíìsì wọn ni. Ẹni tó rán wá yìí, a fẹ́ jọ máa lọ sí site ni. Ó yẹ kí n lọ sí ọ́fíìsì wọn, kí n gbé mánéjà wọn, kí n gbé wọn náà dání ni. But since tó ti rán wá nísìn, mo máa ní mọ́tò jọ.
Mọ́tò òde.
Mọ́tò mi.
Àná ò lè gbélé lọ náà. Ṣó o gbàgbé? Ó ti gbàgbé ni. Mo sọ fún ẹ pé ibi tí mo fẹ́ lọ defend the project síbí yẹn.
Ó sọ fún mi, sọ fún mi.
Ẹ nà torí ẹ̀ mo ṣe tètè jí tí mo fi ń fọ mọ́tò yìí. Mọ́tò náà ni mo dẹ̀ lè gbé lọ síbẹ̀.
Mo understand, but baby, when now? Eh? Òun náà ló dé ń sìn àti ọ́fíìsì wọn náà ti rán. Kódà èmi ló yẹ kí n lọ bá wọn ní ọ́fíìsì, but unfortunately wọ́n ti rán wá already.
Síbẹ̀ ní tó ń sọ náà ni.
Eh, o understand, mo ṣì máa gbé manager wọn ní company.
Ẹ gbé káàbù ńbẹ̀ yẹn wá. Ẹ̀yin ní ok, òun á gbé mọ́tò wá. Mánéjà wọn máa ní láti gbé mọ́tò tiẹ̀ wá. Ẹ lè jọ̀wọ́ bíbí bíbí tí mi ò bá gbé mọ́tò débẹ̀, wọ́n á fẹ́ lómi ní contract yọ.
Baby,
Wọ́n máa rò pé mi ò responsible torí èmi tí mo fẹ́ lọ defend the contract. Àwọn tó wà ní ọ́fíìsì yẹn tó bá mú a lot of things wọ́n ti ṣe sílẹ̀ fún mi. No, wọ́n ti rí.
ọkọ mi, ọkọ mi, ṣe bí mọ́tò mi ni. Ẹ jẹ́ kí n gbé e, jẹ́ kí n gbé, like cab máa take time ká tó dé ibẹ̀, ká tó máa struggle.
Mi ò get nǹkan tó sọ gbẹ̀yìn. Ṣe bí mọ́tò ẹ̀ ni?
Mọ́tò wa náà ni.
No, ó tiẹ̀ ti sọ, you are right. Ṣe bí mọ́tò mi ni?
Darling, jọ̀ọ́ sáré fún mi ní kọ́kọ́rọ́. Ẹ jẹ́ ká tètè máa lọ.
Ọ̀ kò sọ̀rọ̀. Gba kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ dẹ̀.
Kò bá lọ. Ò ṣe baby. Ẹ ó yá, Mr. Man, ẹ já lọ.
Yes ma, àbí ṣé àwọn dáàdi wa nìyẹn ma?
Yeah.
Àwa làwọn dáàdì wọn.
Jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ, time ti lọ.
Ìyàwó mi ni.
All right, baby.
Ó surprise ẹ pé mo ń fọ mọ́tò òun fẹ́ wọ bẹ̀. Problem. Kí ló ní kí n ṣe díẹ̀?
Baby, take care, love you.
I love you more. Kí ló ní kí n ṣe?
Bákan bá mi ṣọ ẹ̀yìn yẹn.
Okay.
Ó ṣé baby, love you.
No problem. Love you too, dear.
Kúrò lẹ́yìn o.
Yeah?
Gbé bọ́kẹ̀tì, gbé bọ́kẹ̀tì.
No, èwo ló fẹ́ kí n ṣe? O ní kí n sun ẹ̀yìn yẹn, o tún ní kí n kúrò lẹ́yìn. Èwo ni mo fẹ́ ṣe ń bẹ̀?
Ẹ nà mo ti ń lọ ní now, baby.
Àìfura onílẹ̀.
Okay, no problem. You can go now.
Yeah.
Mo ti ń fọ mọ́tò lọ́wọ́, ìwọ gba mọ́tò tí mò ń fọ lọ́wọ́ mi all because of pé òun lọ síbi fàájì.
Àìfura onílẹ̀ o. Ohun tó jẹ́ kó lè kó lọ.
You are wicked. Kékeré lélẹ́yìí o. Jẹ́ sọ fún ẹ, let me confirm it. Jẹ́ kí n sọ kó clear.
Lóòótọ́ lóòótọ́ ni èmi ni mo pe àwọn guys wá sínú ilé wa kọ́ wá jalè. Èmi ni mo ní kán rape ẹ̀. Èmi fúnra mi náà ni mo rape ẹ̀. Mistake tí mo ṣe ni pé mi ò pè kánú wọn pé kó ṣe é. Kó gún ẹ dáadáa. Kó lè mọ bó ṣe ń jòyàn lára. O tún ní gọ̀ láti wá síbí wá sọ. Àbí kò sọ fún ẹ débẹ̀ pé mi fúnra mi ni mo ṣe. Èmi ni mo ṣe torí pé ìfẹ́ tí mo yìí ní sí ẹ. Ó ní mo fi ṣe. Lẹ́sẹ̀ kékeré nìyẹn o. Ó ti mọ tí ò yẹ kó mọ̀ nìyẹn. And now tó ti mọ tí ò yẹ kó mọ̀, á ti jọ wà lẹ́nu ẹ̀. By the time tí bá ṣetán pẹ̀lú ẹ̀, tí bá ṣetán pẹ̀lú ẹ̀, wàá mọ̀ pé èṣù nínú èèyàn ò ní mí sí ẹ̀. Due to gbogbo nǹkan tó ti ṣe fún mi tí ò dáa. Máa jẹ́ kó mọ kọ́kùnrin ni mí.
Adetola, I will ruin you.
I will spoil your life. I will kill you. Now that you know the truth, I will kill you. Èmi máa pa ẹ́ ni. I will kill you. Máa bá yí ẹ̀jẹ̀ ni orí ẹ̀ ti bàjẹ́, wọ́n fẹ́ rún èmi. Kó tó rún èmi, inú mi ti ẹ̀dùn kó ti sọ jáde o. Yes, àtijọ́ fàlàjà fúnra wa. Ó ti fàlàjà, mo ti fà á. Ẹ tó bá kọ́kọ́ kọjá ẹ̀ ni. Ẹni yàrá lògùn gbé láàrin èmi àti ẹ̀. Kó tó rún èmi máa pa ẹ̀ dànù. Ó ti mọ everything, ó ti mọ gbogbo nǹkan nìyẹn, kò sáyè mọ́. Kò sí bójúbójú kankan mọ́, mi ìfi kankan pamọ́. Èmi ni mo rape ẹ̀, èmi ni mo bẹ́ẹ̀ lájọṣepọ̀, èmi ni mo gbá ogún ẹ̀. Number one lórí yẹn, number two ń bọ̀. Plan mi ti wà fún ẹ. Àti mọ tájọ máa mọ, àti mọ ní ẹ kò sáyè mọ́, àti jọ mọ́.
Officer, tó bá jẹ́ pé ẹ̀yin ni, ṣé ẹ̀yin lè bá irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn gbé? Torí pé ó fẹ́ lówó lọ́wọ́, torí pé ó fẹ́ pàṣẹ. Adétọ́lá sọ mí di olówó àná. I was traumatized emotionally. I went through a lot. I went through hell. Nítorí ẹ̀ ni mo ṣe wá ẹja lọ.
Na your husband be this now.
Bẹ́ẹ̀ni, bó ṣe wà yẹn, ó ti ṣe ayé. Bẹ́ẹ̀ni, ó ti dalẹ̀, ó dẹ̀ di dandan kó rí jàyè.
Ọkọ ẹ̀.
Ẹja, ọkọ mi.
Eh, that one no be problem now. If you don make payment, ìwọ fílẹ̀ tó kù lẹ̀ fún wa.
Ṣe bẹ́ẹ̀ ni, ó ti yé mi.
Yeah. Kò sí wèrè.
Ní kíákíá.
Ah, na our work now. No be the work wey I dey do.
Ṣe.
Na my work now. No worry.
Èèyàn burú.
Ẹ jẹ́ kí ni mí ní gbogbo eléyìí? What kind of nonsense is this? Kí ló dé tí mo ṣe máa gbéṣẹ́ fún ẹ tẹ́ fi ṣẹ́ mi dọ́là? Why is Adetola not dead?
Mama, ṣebí wọ́n ti gbéṣẹ́ fún wa. Ní sùúrù ká farabalẹ̀ ṣiṣẹ́ ẹ̀ náà.
No, ní wọ́n sọ fún mi pé kí n ní sùúrù. You will not tell me to calm down. Ah, ah, láti joy. Ọmọ mi o, ẹja ọmọ mi dáadáa. You know say if you do anyhow, èmi máa mess ẹ up. Bẹ́ẹ̀ ni màá bá tiẹ̀ jẹ́ ni, èmi ò lè fún wàrà bọ̀ máa da wàrà ẹnu. Mo sọ fún ẹ nìyẹn.
Ah, ní sùúrù now. Ah, wetin dey do you now? Eh? Máa wo bí tó wà now. Ṣé you wan dey threaten me for my kaba ni? Wo environment tó wà now. I don tell you say I go do your job. Calm down now.
No be so. Ẹja, no be so. Ah, torí tí yín ni mo ṣe kúrò lé now. I don comot for house, you want make people dey come and come and fura sí yín olú ẹ ni. What is it now?
No worry, I go do your job.
Tomorrow is another day and I want the job done. Fast. Ẹja, very fast. Ìgbà Dẹ̀ rí i pé ọ̀tọ̀ ni nǹkan tí mo sọ fáwọn ẹja, ọ̀tọ̀ ni nǹkan tó dẹ̀ ń ṣe. I went back there to meet him.
Ṣó mad ni? Ṣó ya wèrè ni? Ta ni ẹ? Who you be? Ta gangan ni ẹ? Ìwọ ló fi style style, o ló fi extort owó lọ́wọ́ ọkọ mi. Which level?
Mama, calm down now. You don carry job give me. I don tell you say I go do your job. I go run am. Ní sùúrù na, why you come dey put mouth?
Kemi, calm down.
Calm down now.
Na go kill your papa.
My
Na your papa. Wetin dey worry you? Kí ló ṣe é now? Ah, ẹja, owó tó ń fẹ́ jókòó tì. I say make Kemi comot person. Pé Kemi lè ráyè jayé orí mi. You come carry your own person. Ó wá mú lọ bẹ̀. Ó lọ fi extort owó lọ́wọ́ ọkọ mi. Ó lọ fi blackmail ọkọ mi. Owó tí mo fẹ́ jókòó tì. Mo ní kẹ́ bá mi pààyàn kó ṣídìí kúrò lórí owó mi. You sef come sit down talk am. Which kind level be that?
Bóyá kó lọ run ẹ̀ fúnra ẹ̀. Bóyá kó lọ pa ọkọ ẹ̀ fúnra ẹ̀. Make I clear you. In line of business, any opportunities wey you see, you go grab am. Mama, mama di mama. See eh, my person.
Shut the hell up! Who be your person?
You be my person now.
I no be your person.
You know
Ẹja, gbé gbogbo ẹnu ẹyẹ sọ̀hún. I no be your person. Wetin dey worry you?
Mama, no talk.
Shut up! Ẹja, gbé gbogbo ẹnu ẹyẹ sọ̀hún. Hey, so in this line of business, na any opportunity na dey seize, abi?
Wait, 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 wait. You see this gun, eh? Just drop am.
Shut up, mo sọ fún ẹ yẹn. If you talk one more time, I go pull this trigger. You dey mad? Ah, abi you think say I no be street? Me sef be mafia, na because I no want make any traces dey show say na me. Wetin dey worry you?
Abeg.
Money wey me I dey hustle for, èyí wá ló ń gbà díẹ̀ díẹ̀.
Calm down.
Ọ̀gá, no be you go tell the tori. Comot here.
Now, officer, ṣé ẹ̀yin gbàdúrà kẹ́ ẹ fi ọkùnrin bíi Adétọ́lá ṣe ọkọ? If you were in my shoes, what would you have done? If you want to take me, you can take me with you. Ṣùgbọ́n inú mi dùn. Inú mi dùn wípé mo tẹ̀fẹ̀ náà mi.
Madam, I'm really sorry about your life. Your story ó wà touching gan. It's very pathetic. But I'm sorry. I just have to do my job. I have to do my job. Kò sí bó tilẹ̀ wù kó rí. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. No matter what happens to you, you should know that you are not supposed to take laws into your own hands. Madam, you should know that. You shouldn't have.
Má ti pọkọ yín. You would have been a free woman. You would have lived a good life. You would have been happy. But now you have to face the law. I just feel so sorry for you. I wish I could help you, but I'm sorry, madam. You're under arrest.
Ọ̀rọ̀ yìí rìn lọ́kùnkùn. Ọ̀rọ̀ yìí rìn lókùnkùn ọ́. Ta ló mọ̀ bí ajá sí ọ? Torí kọ́ ẹ̀mí ọ, ayé lúgọ.
Olúwafúnmiláyọ̀, mi ní fẹ́ kó tọ̀nà fún ẹ. Ṣòrí níbi tí o bá ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ dé. Ẹkún kọ́ ló kù ẹ́ kù. Àdúrà òun ló yẹ kó máa gbà. Kọ́lọ́run bá kó yọ ẹ́ kúrò nínú ilé tó tọrùn ara ẹ̀ bọ̀ yẹn. Lóòótọ́, àti rẹ́ni tó rán ọ̀gá ẹ̀ ń ṣe. Àmọ́ ìwọ fúnra ẹ̀, ó kù díẹ̀ káàtó. Ìwọ náà ti ṣẹ̀ sófin. Attempted murder òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó dẹ̀ wà punishable lábẹ́ òfin.
Had I known, ìbá tí má ṣe é. Mo wá ṣetán wá dá pọ̀ sí mi lọ́rùn.
Ẹ̀yin ọmọ ayé ìsìn, ẹ lẹ́mìí sùúrù rárá àti rárá. Ẹ mọ̀ wípé àsìkò ní gbogbo nǹkan nílé ayé. Àsìkò ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. Gbogbo nǹkan tí ẹ̀dá bá máa dà nílé ayé, gbogbo ẹ̀ ló lásìkò. Àsìkò àti lówó, àsìkò àti bímọ, àsìkò àti gbéyàwó, àsìkò àti ṣoríire. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan òun ló lásìkò tiẹ̀. Àmọ́ problem tẹ́yin ọmọ ayé ìsìn ní ni pé ẹ kì í lè dúró de àwọn àsìkò yìí lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ ti gbàgbé wípé Rome was not built in a day. Ìṣe ló máa ń ṣe yín bí ẹni pé láàárín ká díjú ká là kẹ́ ti acquire gbogbo nǹkan tó dá nílé ayé. Ẹ ti gbàgbé wípé apá lára, ìgúnpá ní iyèkan ẹni. Fine, a mọ̀ pé ìlú le, kò síṣẹ́, gbogbo nǹkan ó le kókókó. Àmọ́ ìwé kíkà tẹ́ ẹ̀ ń kà yẹn kò ń ṣe fún pé kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nìkan. Ó yẹ kẹ́ ẹ máa ka ọgbọ́n orí pẹ̀lú ẹ̀. You need to learn how to be creative, be knowledgeable. O lè máa sọ pé kẹ́ ìlú ò dáa, kíní kan ò ṣe, kíní kan ò ṣe. There is a way we can find a solution to our individual problems by ourselves, láì involve anybody, láì involve àwọn ìjọba pẹ̀lú. But no, àní ṣe yẹn, a kàn máa káwọ́rò, a máa expect kó jẹ́ pé ìjọba ló máa ṣe gbogbo nǹkan fún wa.
Crime is not the only way to have money in this life. There are other better ways to go about it. Anyway, I try láti gbìyànjú fún ẹ. Màá try láti bá ẹ wá a competent lawyer tó tiẹ̀ lè defend ẹ díẹ̀. Because má jẹ́ kí n tún ẹ. Case tó wà nílẹ̀ yìí, it's a critical one. Attempted murder ni. Tó dẹ̀ wà punishable under the law. There's no two ways about it. You cannot go scot-free without being punished. But pẹ̀lú àdúrà àti gbìyànjú, Ọlọ́run á kó ẹ yọ nínú ẹ̀. It is well.
Ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn ó lágbára. Àpálára ọ̀rọ̀ yìí máa wà lókùnkùn kò yẹ nìkan o. A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa. A ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa o. Èèyàn burú o. Ẹ lájú kan ẹ̀pà kan dẹ́. Ayé ń ṣọdẹ.
Irinṣẹ́ ẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n máa fi operate lélẹ̀. Ó ní iṣẹ́ àlàyé kan tó ṣẹ̀ gbé wá fún mi. Normal normal, èmi ló yẹ kí n pa fúnra mi. Àmọ́ mo fẹ́ fi check capability ẹ̀. Bó ṣe sharp sí, bó ṣe smart sí. Torí ẹ̀ mo ṣe fẹ́ gbé fún ẹ.
Ṣé mo máa pa ni?
Ìwọ kọ́ ló máa pa. Iṣẹ́ tiwa ni. Nǹkan tí wọ́n kàn máa ṣe fún wa ni pé wá gbogbo ọ̀nà bó ṣe máa wọlé máa ẹ̀. Tó bá ti wọlé ẹ̀, wàá wá gbogbo ọ̀nà tó máa fi bẹ́ẹ̀ ní àjọṣepọ̀. Wàá wá ṣe fídíò, wàá mú wá fáwọn, wọ́n fi yòókù lẹ̀.
Okay.
Wo bí bó ṣe ń lọ yìí, tó bá rò pé bó ṣe ń lọ anybody ò rí ẹ, irọ́ ló pa o. Ojú tó ń wú ẹ, ó kọjá méjì, ó kọjá márùn-ún, ó kọjá mẹ́wàá. Ó dẹ̀ lè máa rò pé bó ṣe bọ́ síta yẹn, ilẹ̀kùn kan ló gbà wọlé. Ọmọọba, ilẹ̀kùn tó wọ bí ó kọjá mẹ́wàá.
Ìtumọ̀ ẹ̀ ni pé bó ṣe ń lọ yẹn, má rò bí akín kankan bá ṣẹlẹ̀, o lè padà wá bí, bóyá o máa rí èèyàn, o lè rí èèyàn kankan. Nǹkan tí mo ń tà láti sọ fún ẹ ni pé tó bá kọjú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò yìn bọ̀. Tó bá kù wọ́n nìkan, kò dé ìwà rẹ̀ pa.
Irọ́ rẹ̀ pa.
Ó yé mi.
Ó yí ẹ.
Ó yé mi.
Mo sọ fún ẹ pé wọn kì í fo fẹ́ǹsì fún wọn, ìwọ ló máa fò fún ẹ.
Ó yé mi. Kò sí wàhálà.
Omijé ojú mi ń béèrè àánú rẹ̀, bàbá. Omijé ojú mi ń béèrè àánú rẹ̀. Omijé ojú mi ń béèrè àánú rẹ̀, bàbá.
Ṣe sá fún ó wọnú ara wọn ní àṣírí ní tí ó hàn tẹ ẹnìkan. Ilé ayé burú o. Trust no one. Ènìyàn adarí òrùn wọ́n máa burú ọ. Èèyàn o, èèyàn burú o. Ìwà èèyàn ni ó jáyọ̀gùn dé ní